Lẹ́nìí ọjọ́ 11 oṣù kínní ọdún 2021, òun ni à ń ṣe àfihàn mi lẹ́lẹ́kejì pẹ̀lú iléeṣẹ́ yìí.
Lónìí là ń ṣe ìṣísọ lójú eégún aṣojú wa tí ó máa ṣojú iléeṣẹ́ Agil Express, Agil Express, that is AY Gbélẹ́yìn Investments Limited. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Wọ́n máa jẹ́ aṣojú tẹ́lẹ̀tẹ́lẹ̀, aṣojú ni wọ́n. A tún wá ń ṣe rebranding yẹn, re-endorsement yẹn lónìí láti ṣojú Agil káàkiri nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ adúláwọ̀ àti káàkiri gbogbo àgbáńlá ayé.
I would like to welcome all of you to our anniversary and the endorsement of our brand ambassador. And I hope you enjoy being part of it. Today, we are celebrating our company fifth anniversary and the endorsement of our brand ambassador. And I value you all who are sharing our special day with us. It is rightly said that it doesn't matter where you go in life, but what matters most is whom you have beside you all the way. It's a pleasure for me to invite you all to this event, and I appreciate you all for honoring this invitation.
We hand over the microphone to our brand ambassador for a short speech. Kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wá ru ọwọ́? Bọ̀dá Yomi, Bọ̀dá Yomi Fábíyì, ṣé àwọn irú wo ló ń bẹ lọ́dọ̀ Agil ni àtàwọn panlá àti ṣọ̀mbọ̀ tó ń bẹ lọ́dọ̀ Agil tẹ́ ẹ fẹ́ tẹ́yìn náà fẹ́ bá wọn darapọ̀? Please, a round of applause for our brand ambassador, Mr. Yomi Fabiyi. Thank you, sir.
Thank you. Let me stand on existing protocol before I start my speech. I want to use this medium to thank everybody here present today. Màá sọ Yorùbá àti English papọ̀ because of the multilingual companies we have around here. First and foremost, I believe in the philosophy that says you don't go to war with untested weapon. It will make no sense when you go to the war front with your ammunition you didn't test at home. And when you now get to the war front, you now want to aim at your adversary, and then you realize probably there is no bullet or there is a malfunctioning with the gadget you are holding. That means automatic suicide. The reason for that particular adage or some kind of a parable is because being a brand ambassador to Agil, I did my first preliminary investigation. I noticed they are formidable, they are reliable. And of course, again, I decided, I said, year 220 will not go if I do not complete my personal experience so that my dossier can be very complete. And on the 24th, after we finished the EndSARS, but we had the whole stuff, 2021. On the 20 and on the 21, I was still protesting on the 21. And I decided, I said, you know what? Let me travel out of Nigeria. Let me go and continue the peaceful protest in London or perhaps Canada. And I phoned Agil. I said, I need a ticket out of this country. Let me know the fee. Like I said, no, I'm going to pay, but I need a ticket. I need to get out of this country. And the reason for that was two ways. I need to know how efficient my company is. Because normally as an ambassador, my previous travel will be like, okay, I want to travel so so time. I said, I want to even know if Agil can deliver under few hours. And I'm going to get out of this country. Because you expect only the president or the VIPs can get that. And you need to start clapping in advance. And to God be the glory, I have my tickets in my email. I'm like, wow. Now, this sum it up. Despite the fact, the hiccups, the old travail of the coronavirus, this company can still deliver under the speed of light. And that is efficiency. And if I come out and tell you that I'm an ambassador for this company, it means apart from the financial aspect, personal experience, as in I can always give my own review. So towards this end, I want to say a huge thank you to the chairman, CEO, the entire staff of Agil Express, and every other person that actually was part of the formation and idea to re-endorse me. I have been doing my job, quite honestly. I wasn't really bothered about coronavirus. I was doing my job. But trust me, this year, I am double, triple ready to move in side by side with Agil Express. My commitment is, again, undiluted, and trust me, I will sing the praise. I will sing where you didn't send me, I will send myself. Ìyẹn ni pé ibi tẹ́ ẹ̀rọ mi gan, màá jẹ jù bẹ́ẹ̀ lọ. Thank you for honoring me again. Thank you. I appreciate all of you. Thank you.
Can you give me a letter A? Can you give me letter G? Letter I? After letter L, you say Express. Letter L, Express. Agil Express, we are celebrating our 5 years anniversary in the industry of travels and tour, and also the endorsement, the unveiling of our brand ambassador, Ambassador Yomi Fabiyi. We start a new journey in the year 2021.
Wọ́n ní tí eégún bá jó da orí ayé atọ́kùn, kò wá ń ṣe pé atọ́kùn àti eégún nìkan. Gbogbo wa la mọ̀ pé travelling is one of the core or major industries ní orílẹ̀-èdè gbogbo àgbáyé. Tí a bá ti yọwọ́ the travelling entertainment aviation industry, tí a bá ti yọwọ́ ẹ̀ kúrò, kò sí nǹkan tó ń jẹ́ pé bóyá à ń lọ kíra wa àbá àmúra wa. And then of course, nínú ìtànsọ yìí náà ní ṣe pẹ̀lú kí ọkàn yẹn balẹ̀, because apart lára services tí àwọn iléeṣẹ́ yìí tí wọ́n ń tà wọ́n ní trust. And mo dẹ̀ wá wò ó láwòjílẹ̀ kí n tó bá wọn dòwò pọ̀ lálákọ̀ọ́kọ́, mo ṣe ìwádìí, mo rí i pé bẹ́ẹ̀ náà lọ rí. Pẹ̀lú bí COVID ṣe wà, pẹ̀lú gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ tó náà, ilé iṣẹ́ yìí pẹ̀lú àwọn èèyàn tó sì ń rí àǹfààní àti travel tó yẹ kó wọ́n lè travel, àwọn services tó ń render kò mẹ́ẹ̀ rárá. Èmi fúnra mi náà tún jẹ́ mo tún tọ́ wò nú ẹ̀. And nǹkan tí mo kàn máa sọ ojú wípé nǹkan ìwúrí ló jẹ́ pé mo sì ní àǹfààní àti tún darapọ̀ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún pé wọ́n kà mí yẹ. And mo ń fi àsìkò yìí tún dá wọn lójú pé èmi náà máa ṣiṣẹ́ takuntakun. Ọlọ́run ò ní bá wa lórúkọ jẹ́, Ọlọ́run ò ní bá wa lówó jẹ́. Àtàbádẹ́ wà rẹ́ni tí ó fẹ́ travel, oríṣiríṣi ni tẹ́ bá gbogbo services tó ń render. Tẹ́ bá lọ bòmíì, tẹ́ bá padà wá regret, inú mi ò ní dùn. Òun mo ṣe máa rọ àwọn èèyàn pé ibi tẹ́ lè lọ, tó máa bá yín ṣe gbogbo ètò travelling yín pẹ̀lú ìrọ̀rùn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ gbéra kúrò Nàìjíríà ni o, bẹ́ẹ̀ ṣe máa dé ìlú tẹ́ ń lọ ni o, gbogbo ètò ẹ pàápàá ní Dubai, tẹ́ bá fi sí ọwọ́ Agil, ẹ ní káàbámọ̀ ìṣẹ́jú kan péré. Pàápàá jùlọ, mi fẹ́ lè sọ pé Agil dàbí informal Nigerian embassy. Iṣẹ́ tí wọ́n ń ṣe gan ó tún le ju ti embassy lọ, torí pé àmójútó yẹn pọ̀. Èmi fúnra mi mo lọ báyìí, mo fúnra mi, mo kọ́ àmà lápẹ̀rẹ̀, mo tún experience ẹ̀ fúnra mi náà. Mo ní ẹ má jẹ́ ká ṣe lọ́rọ̀ ambassador, ẹ ṣe mí bí customer, mo fẹ́ wo services yín. Mo dẹ̀ rí ó rí ó kò dẹ́ ṣe nǹkan tó yẹ pa plan lójijì. Mo kàn sọ pé èmi náà fẹ́ gba Dubai kọjá, mo tiẹ̀ kàn fẹ́ wá bí àwọn customer yín ṣe. Wọ́n dẹ̀ route mi padà sí Dubai láti London. Mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ rí pé ah ah no, bẹ́ẹ̀ ṣe sọ pẹ̀lú àwọn ìwádìí àtàwọn nǹkan tí mo ti gbọ́, pẹ̀lú àwọn nǹkan tí mo ti bẹ́ẹ̀ ló ṣe rí. In fact, ẹ tún polówó ẹ̀ tó bó ṣe yẹ kẹ́kẹ́ polówó ẹ̀, because services yìí, tó bá sọ pé aago 7 ló máa bá ẹ lọ́tẹ̀ẹ̀lì, tó bá ní aago 7 wá, wọ́n ti débẹ̀ 30 minutes before.
Bó jẹ́ o fẹ́ oúnjẹ Nàìjíríà ni, wọ́n mọ ibi tó máa ti lọ bẹ́ẹ̀ get ẹ̀. Bó jẹ́ iṣẹ́ náà ni, everything. Mo kọ̀ báyìí pé ẹ wò ó, Ọlọ́run jẹ́ àṣìṣe oníṣẹ́ o. Iṣẹ́ tí Ọlọ́run fi rán Agil òun ló ń ṣe. And I'm so proud. I'm so proud to darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí. Before you can make somebody a role model, jẹ́ kó jẹ́ ẹni tó mọ̀ dáadáa personally. But pa ń ṣe film, we are default role models. Tí n bá sọ̀rọ̀, mi kì í fẹ́ káwọn yẹn má bàa bẹ́ẹ̀. Nígbà tí mo ṣe ìlérí fún iléeṣẹ́ Agil Express, ìgbà míì gan tí wọ́n expect ni máa polongo. Táwọn èèyàn bá tún DM mi tí wọ́n ń béèrè fún, ok o, àwọn fẹ́ ṣe nǹkan báyìí, àwọn fẹ́ ṣe nǹkan báyìí. Ní inú ààyè tèmi máa wáyè, mo tún máa ṣe àlàyé, sọ bí services yẹn ṣe rí, kí n tó ṣẹ̀ tún ṣe àwọn sọ pé ok, èmi ti parí iṣẹ́ o, ẹ̀yà ìbáyọ̀ báyìí sọ̀rọ̀ nílé iṣẹ́ yẹn, wọ́n á ṣètò gbogbo bẹ́ẹ̀ ṣe máa travel yẹn. Nǹkan tí mo kàn máa rí ni káwọn bí ẹ̀kọ́ máa dúpẹ́ lọ́wọ́ mi ni, "Ah, ẹ ṣé gan o, bẹ́ẹ̀ ṣe sọ ni mo bá bẹ́ẹ̀, mo ti lọ, mo ti dé o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, mi mọ̀ pé èèyàn iléeṣẹ́, àwọn iléeṣẹ́ tó lóòótọ́ báyìí wà." And that is it. Èmi ń ṣe bí iṣẹ́, mò ń ṣe bí àtẹ́ pé iléeṣẹ́ mi ni. Èmi ò ń ṣe ẹni tẹ́ kàn máa tó máa sign tó máa kọ̀ lọ fẹ̀yìntì pé wo, tó bá wù yín kẹ́ lo fọ́tò, tó bá wù yín kẹ́ lo fídíò, èmi ṣáà ti gbowó tèmi. Irọ́ o. Nǹkan tí mo ṣe, àwọn ìlérí tí mo ṣe, wọ́n ní pé kò ṣẹnu lásán, tẹnu kọ́ tètè bọ̀ lè kọ́, mo múṣẹ́.